Hello. Hi, everybody. Hello. Can you see me? Hi. How are you? Yeah. Let's go straight to the point. Why are we here today? Good evening. It's about the society. It's about Nigeria. It's about Nigerians in diaspora and back at home. So it's about us. As you come in, share for me. Ẹ káalẹ́, good evening. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Yes, I purposely brought this to this time because I want us to be together. And let me share this first. Why is it doing me this? Why are you doing me this thing? Kí ni ṣe yẹn náà? Ẹ bá mi pé gbogbo àwọn tiwa o. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share, please. Help me to share it. Ẹ kí sáré share sí one group. And then we move. We move. We move. Ẹ kúrọ̀lẹ́, everybody. We move. Immediately we share, we move. Good evening. Ẹ yẹ bá wa share. Báwo ni day yín? Have we been having a good week? Yes. It's been cold in the United Kingdom. I don't know about Nigeria. I guess it's been cold in Nigeria because I can see this guy. What's his name? That is always in the snow. I don't know his name again. That funny guy. It's all about skit, I know, but you know, it's so funny. He will be in the snow. I think they're always pouring powder on him. Abiola Thompson, mọ́mì mi, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò. Ó yẹ bá mi pe gbogbo àwọn ará wa. Àṣírí àwọn ẹni ibi òkúkú níbò. Àṣírí wọn ò ní bò. Mo dẹ̀ promise ọlá màá tiẹ̀ ṣe tí man come and do yẹn, come and marry yẹn. Mo ti ń gbàgbé all the time, but pé mo busy gan. But I promise that lady I will do it tomorrow. Ẹ kúrọ̀lẹ́, ẹ bá mi sáré share ẹ jọ̀ọ́. Good evening, everybody. You're welcome to Prevailing Issues with Ajoke. Your host is Ajoke. And on this platform, we tend to speak to ourselves, bring out prevailing issues in the society, economy, politics, family issues, gists, prevailing gists, trending gists that has to do with celebrities mostly, and things that we can all learn from. This evening, I've come because of this particular Japa story that's trending. We've talked about Japa here several times, but tonight I'm going to speak in Yoruba because nítorí àwọn aráàlú tó ní ìlú mi nífẹ̀ẹ́ kán gbọ́n tá à ń sọ púpọ̀ púpọ̀ ká máa kó bára wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe Japa, you know what Japa is? People that are leaving our country, tó ń kúrò nílùú wa nítorí pé things are tough. Of course, the two topics I'm going to talk about today are one, the Japa, and the second one, the state of the nation of Nigeria, where we are today. But first and foremost, the Japa issue that I want to talk about is because ó ti ń di nǹkan ìtìjú fún wa. Àwa tá jẹ́ ọmọ Nàìjíríà tá wà nílùú òyìnbó. The pressure is on most people here in the UK because ẹ̀yin gan tẹ̀ ń jápa bọ̀, ẹ̀yin jẹ́ kán máa gbá yín, ẹ ṣe feasibility studies yín dáadáa. Ẹ ti believe pé ìlú òyìnbó, I just want to come, I just want to come. You don't care what happens. People will tell you stories and you will believe them. Mo máa show wa ní fídíò kan. This Japa, like for people that will not understand what Japa means, people are leaving the country because of hardship tí gbogbo wa táwọn èèyàn ń go through ní Nàìjíríà, and wọ́n wá gbé àwọn program kan lẹ̀ nílùú òyìnbó, especially here in the UK. They have the student visa, master students, PhD students visa that they do. That route, people can bring in their families. In fact, before the February of, I mean last year, before last year, well, I think just by the end of last year, I thought stop you bringing in the family. Initially, if you're coming in As a master student, you can bring your dependents to the country. So wọ́n jọ ń wá sílùú yìí, wọ́n á settle sílùú. Àìmọye àwọn ará wa oríṣiríṣi tó ń ṣe, but ìyẹn kọ́ ni mo bá wá, because Ọlọ́run ọba tó bá ràn yàn kan ṣe, Ọlọ́run rán wọn ṣe ni. But bá ṣe máa ń bastardize nǹkan ni mo fẹ́ sọ nípa ẹ̀. Now, that route of dependence through scholarship, school, through student visa that people coming through. Wọ́n ń gbà yẹn wọlé, wọ́n ń kó àwọn ẹbí wọn wọlé. By the way, this is what we sell, glasses and hair. So give me. Kí n sọ Yorùbá, òkè ó ti yé mi torí kinní yẹn ó ti yé mi mà. So wọ́n máa ń kó àwọn èèyàn wọlé, ṣó ti yé yín? Nǹkan tí wọ́n fi wá ń kó àwọn èèyàn wọlé, wọ́n á sọ pé "Ah, ẹbí àwọn ni," ó ti yé yín, òun la ṣe fẹ́ sọ ní Yorùbá. Then another route ẹ tún lè gbà wọlé is through àwọn tó ń ṣiṣẹ́ tó ń tọ́jú àwọn arúgbó, healthcare sector. Wọ́n need àwọn èèyàn nílùú òyìnbó. You can be a nurse, you can be a doctor. Bó ṣe ń kó àwọn èèyàn wọlé nìyẹn through that visa. Why am I here this evening? Àwọn èèyàn wa á ti pariwo títí títí títí. Wọ́n máa ń gba owó ńlá lọ́wọ́ àwọn ẹni ẹlẹ́ni ní Nàìjíríà. In fact, a lot of family ló ta ilé, ló ta ọ̀nà wọn. Kò ń ṣe Nàìjíríà nìkan làwọn èèyàn wá, wọ́n ń lọ sí Canada náà, wọ́n ń lọ sí Canada àti bíbáyìí ní iṣẹ́ healthcare yẹn ti ń tà gan, táwọn èèyàn dẹ̀ ń kú òǹbí tó ń kú ní Nàìjíríà tó ń wá àti Amẹ́ríkà. But níbí báyìí, torí pé program tó ń ṣe yẹn, wọ́n allow èèyàn kó kó àwọn ẹbí ẹ̀ wá. So through that, nígbà tí àwọn èèyàn wa tí wọ́n rí pé ó dà pé ti masters yẹn ó le díẹ̀, especially if you don't have first degree, you might be unable to do that one tó o bá ní first degree, because it's for masters students tó máa mú ẹbí wọn wá. Dó àwọn èèyàn wa mọ bó ṣe ń ṣe, ṣó ti yé yín? Mi ní sọ̀rọ̀ jù lórí ìyẹn. Bọ́ lórí ti ọ̀rọ̀ wípé àwa ń tọ́jú arúgbó àti ṣó yìí gan lórí àwọn tó wá ń tọ́jú arúgbó tó ń mess up ń bí. But that is not where we are going today. Ibi tá à ń lọ gangan, ẹ jẹ́ mu tíì, ẹ mọ̀ pa máa mu tíì, ẹ lọ ra, ẹ lọ mu tíì yín. Àwọn èèyàn yìí, àwọn èèyàn wá take opportunity yẹn. Of course, when there is any business, you always find Nigerians there. Business tó máa ń pa owó, especially irú eléyìí. I know we have a lot of Nigerians in healthcare sector. Àwọn Naija, we are very hardworking. We are very, very hardworking. When it comes to afojudo abuke, ah, I don't know. Ẹ káàbọ̀ sórí ètò. So, shall understand? Sincerely, we are very hardworking, and anywhere tá bá máa rí àwọn Nigerians, inú wa máa ń dùn wípé yes, tó bá tiẹ̀ ń kà pé wọ́n ń ka ẹni tó ń ṣe kinní kan. Nigerians, you find us in health sector, social care sector here in the UK, health sector here in the UK or America. So we are everywhere when it comes to, we are well educated. Nigerians are well educated. Now, where am I going this evening? Wọ́n wá gbé kinní sílẹ̀ fún wa wípé, well, opportunity rèé, going by what people are going through in Nigeria. Àwọn èèyàn ta ilé, wọn ta ọ̀nà wọn. Mo mọ àwọn families tí wọ́n mú properties tí wọ́n lù ń gbàǹjo, tí wọ́n lù ń gbàǹjo. Ẹni yẹn ẹ mo ti get mi ò mọ orúkọ yín yẹn ga ni. Tí wọ́n lu àwọn properties wọ́n ń gbàǹjo. Ẹlòmíì, ilẹ̀ tó jẹ́ pé ó jogún lọ́wọ́ bàbá ẹ̀ ni. Àwọn ẹlòmíì, mo have got families in the tó ń gbé ní Lekki, Ajah, wọ́n ta property, ọkọ àti ìyàwó fi iṣẹ́ wọn sílẹ̀, ìyàwó ń tajà, ọkọ banker. Wọ́n ta properties wọn níbẹ̀, wọ́n fi raise over 25 or 30 million naira, even over that, because owó àwọn méjèèjì lásán gan àti dependants wọn tó fi wọ̀lú yìí. So wọ́n ta everything then láti lè gbalé, láti settle down. Almost 50 million lọ́kọ́ wọ̀nú òlù tí wọ́n fi wá bẹ̀rẹ̀ life wọn. These are people tí wọ́n ní any understanding of what they are coming to meet here, but wọ́n délùú yìí, Nǹkan yí padà fún wọn seriously. Several gist láti gbọ́ nípa wọn, bí àwọn èèyàn dẹ̀ ṣe máa ń ṣe. There is what they call certificate of kìíní kan ownership, àbí CSO ló máa ń pè, bí CSO or something. I will read it out now. That certificate is issued to some healthcare, àbí kíni, healthcare sectors tí wọ́n máa ń gbàyàn, recruitment agencies for healthcare staff. If you have it, I think they get it from Home Office láti kó àwọn èèyàn wọlé láti wá ṣiṣẹ́ legally nílùú yìí. Tó bá ti ní certificate of sponsorship, CSO àbí kí lẹ máa ń pè, certificate of sponsorship, thank you so much, ma, certificate of sponsorship tí wọ́n máa ń gbà, tí wọ́n máa ń ní lọ́wọ́, òun ló ń fún, ló avail wọn ní opportunity láti bring in people legally to work in this country. Now, àwọn èèyàn wa tí wọn ò ní, wọ́n máa ń wá lọ partner, wọ́n máa ń ṣe partnership pẹ̀lú àwọn ẹlòmíì, àwọn òyìnbó míì àti Asian tán ni wọ́n á máa kó àwọn èèyàn wọlé. The danger in this is the fact that most people tẹ́ ń kó wọlé, you know the capacity of the jobs you have here. Bóyá ẹni tó ní sponsor, certificate of sponsorship yẹn, bóyá capacity èèyàn tó lè gbà síbi iṣẹ́ 50 healthcare workers ni. Ẹ gbowó lọ́wọ́ about 2,500 people, 3,000 people. Ẹ gba visa fún wọn, ẹ gbé wọn wọlé. Of course, wọ́n ti wà legal láti wọlé, but what happens to them when they come into this country? Kò sí ètò kan ẹ̀yin mọ́. Ẹ̀yin ti gbowó tiyín, ẹ wá dé àwọn ẹni ẹlẹ́ni sí. Oh God, mo ti láwọn ẹlòmíì tó ti wà nílùú yìí for 6 months tí wọn ò ríṣẹ́ ṣe, because ẹ̀yin tẹ́ mú wọn wọnú ìlú, kò sí no provision for ibi tó máa gbé o. Ẹ bá wọn rò ó pé ibì kan báyìí lẹ máa dé sí. All you want to do is, iye báyìí ni mo fẹ́ gbà. This particular video I'm going to play you went viral. This man, they said he's a pastor, pastor Ọlọ́run ọba. Òun náà ní sponsorship tó fi kó àwọn èèyàn wọlé. Join Weke, thank you so much. I sell the hair. Òun náà ní certificate tó fi ń kó àwọn èèyàn wọnú ilé. So this pastor, ó ti máa oversubscribe sí little sponsorship kìíní tó ní lọ́wọ́. Wọ́n á kó àwọn èèyàn wọlé bí wèrè, wọ́n á kó wọn wọlé bí asínwín. Àwọn ẹni ẹlẹ́ni á wá dé ìlú tán, wọ́n á máa sùn káàkiri títì. I am not saying you should not japa, you Nigerians that are still in Nigeria, but please look before you dive. It might look so rosy when they sell these ideas to you. It is not as easy as the way they make it look like. They will tell you once you come into the country, there is job for you. They will tell you once you come to the country, they will provide you a place to live. They will promise you all things. By the end of the day, you have paid them their money, because the agreement will be pé, look, tí bá ti gba visa fún ẹ tán, tó ti rí pé orí visa tó wọnú ìlú yìí, owó mi, bóyá wọ́n máa ń gba half, wọn ẹ fún wọn ní half pé tó tí visa yín bá ti jáde. I don't know how they do it, but because of the fact that you have seen that your visa is there, naturally you are happy. You just pay them off all the money. Gbogbo owó tá a dẹ̀ ń sọ yìí, ẹlòmíì lọ yá nínú ẹ̀, ẹlòmíì ta properties, like I said. So this person tó pè ní pastor yìí, wọ́n ló máa ń charge èèyàn kan ní £13,000. Èèyàn kan, £13,000. Let me know if you are watching me. Just say hi, everyone. Please let me know. I can see people are watching, but you are not saying hi. You're not communicating. You're not reacting on my video, and everything seems to be like I'm just talking. Let me know that people are watching me. Show me love. Just say hi, like and comment so that I will know people are watching. Now, this pastor, thank you, Yemi Williams, for saying hi. I love you. This pastor collected £13,000. Lọ́nà gbà lọ́wọ́ èèyàn kan. Shitu Shitu, welcome. Ó gbà lọ́wọ́ èèyàn kan, Tèmítọ́pẹ́ Elizabeth. Okay, Nigeria will still mess up the UK visa. Ah, they will mess it up. Have they not messed one up? They've messed one up. Tẹ́lẹ̀ afọ́jú. They've messed one up. Do you get me? Now, Watch this video. I saw the video and I said, "Okay, let me." Apparently, bàbá yìí ti kó àwọn èèyàn wọlé, ó ti oversubscribe, just like so many of them tí wọ́n máa ń wá sínú inbox wa, tí wọ́n máa wá ń sọ fún wa. Ìyà ń jẹ wọ́n gidigidi tó máa ń wá àwọn èèyàn. Pásítọ̀ yìí gba 13,000 lọ́wọ́ èèyàn kọ̀ọ̀kan. Ẹ imagine ọkọ àti ìyàwó tó bá náwọn jọ fẹ́ ṣe iṣẹ́ yìí, ọkọ á san 13,000, ìyàwó á san 13,000, wọ́n ká àwọn ọmọ dání, wọ́n á rent ilé. At least kan tó máa ríṣẹ́ ṣe, most of them wọ́n á lò 2-3 months kan tó bẹ̀rẹ̀ sí rí shift. You bring them to this country, they don't even get to see any shift. Ẹ kọ́kọ́ lẹ ṣe training fún wọn for one month. After the training, they will now sit at home. Wọ́n á máa dúró dè yín, wọ́n á máa dúró dè yín, àwọn atóríṣẹ́, àwọn atóríṣẹ́. So many of them, you give them even shifts because ẹ̀yin náà máa lọ já shift gbà lọ́wọ́ agencies kiri ni. Ẹlòmíì lè máa gbé, ah, ibi tí mò ń gbé yìí, ṣe mọ̀ pé ẹ̀yin tẹ̀lé ẹ̀yin aláyé lẹ̀ ń gbé London, outside London mò ń gbé. Ẹlòmíì nínú àwọn tá à ń sọ yìí, Wolverhampton tèmi ń gbé yìí, wọ́n máa fẹ́ ẹlòmíì ní shift domiciliary care. Domiciliary care, wọ́n á fún ní shift ní Birmingham. Bus tó máa wọ̀ lọ Birmingham, almost 2 hours tó máa fi dé Birmingham. Láti bí ìbàdí tó bá wọ bus, 1.5 to 2 hours ló máa fi dé Birmingham, depending on the time. Tó bá pé 2 hours yẹn ló máa fi dé Birmingham. Ẹni tó fún ní shift tó jàjà rí shift kan gbà níbí báyìí, what they promise them that per hour you get up to £15, £13 per hour. Inú àwọn ìyá á máa dùn, wọ́n á máa jó, wọ́n á máa yọ̀. When you give them one hour, when you give them that shift, 1.5 hours ló máa fi lọ sí ibi tó ti máa lọ ṣe shift yẹn. Ó lè jẹ́ 30 minutes call ló lọ ṣe, interval another 30 minutes, ó lè tún ní another, ó lè dúró 3 hours kó tún ní another 30 minutes. Ó lè jẹ́ just 1 hour 15 minutes shift ló máa lọ ṣe ní Birmingham. Kò dẹ̀ ní jẹ́ ojú kan ló ti máa ṣe, ẹ tún máa pín káàkiri ni, bó ṣe máa rìn kiri ni. Níjọ́ yẹn, á pa bóyá ẹ bá náà fún wọn £15 per hour, á pa £45 per hour yẹn. Ẹ kò tẹ̀ lè pa £45, £15, because less than 3 hours. Ẹ kẹ́kọ̀ọ́ kó tiẹ̀ wá ṣe 3 hours, kó ṣe 3 hours, á pa £45 per hour. Ẹyọ ọkọ̀ tẹ fún ní one, ó lè jẹ́ one or twice in a month ló máa ríṣẹ́ yẹn ṣe. Kò ń ṣe pé ó máa máa ríṣẹ́, kò ní wà consistent because ẹ̀yin kọ́ lẹ níṣẹ́. Some of you lie, wọ́n máa ń parọ́ fún ìjọba wípé àwọn ní homes, àwọn ní gbogbo ẹ̀. Meanwhile, iṣẹ́ yẹn ò lè ka yín. Ẹ wo bàbá pásítọ̀ yìí, ẹ má kojú bàbá pásítọ̀ yìí dáadáa. Bàbá pásítọ̀, bàbá pásítọ̀, èmi tiẹ̀ ti má kojú yín. Ẹ wojú pásítọ̀ tó ń ṣètè, wọ́n tún ń lá ètè, pásítọ̀ ń lá ètè. Ẹ rí wọn dáadáa. Pásítọ̀ rè, ẹ wo pásítọ̀ rè. Pásítọ̀ o, mo sọ pé a ó yọ yín o. Pásítọ̀ o, a ó yọ yín o. Wọ́n fún yín lọ́mọ kò wá ṣiṣẹ́, ẹ ò ríṣẹ́ fún un. Pásítọ̀, ẹ gbowó, ẹ fún wọn níṣẹ́. Ẹ wò, ẹ wo pásítọ̀.
Hold this one. We hold another one on Tuesday. Is it that today only too late?
No, go ahead, sir.
Yeah, I will.
Wọ́n tún pè é sà.
We are ready, sir.
Our license has been removed. So I want all of you to know that we don't have license to sponsor people anymore. And it's going to affect
Ẹ̀yin tèmi, so that you understand what is happening, this is the sponsor that brought them from Nigeria. So he has a WhatsApp group and a Zoom group. He will always update them on things as it occurs. He's a thief, not a pastor. Mi ò tiẹ̀ mọ̀. So this particular person, òun ló kó wọn wá sí UK. He brought them to the UK to work for him through the sponsorship thing. Ó ti gba £13,000 per person. Ní pastor tẹ̀ ń rí yìí o. It went viral. Àwa rí la rí he o. Lágbèlá ní ká wá fi educate àwọn tiwa. Awareness ni, be careful where you go. Be careful of people that brings you to the country. Most of them are scammers. They don't have the job that they promise you. So he brought them, and look at him Giving them an update about his license. See the way he even said it casually. He called the meeting and said our license has been revoked. Like it is normal the way they revoke license. What have you done that your license was revoked? Of course, the government must have seen that he's been, you know, he's not been strict with that that they gave him. So let's watch him and see the way he talks to them, the way he announced to them, and so funny. Hey, Pastor, alẹ́ ní ní sinmi.
Your status as well. You need to hear from me.
It will affect your status as well. He's telling them.
I didn't want to send you letter. But you need to hear from me directly. But there is a way out. I have taken them to court.
Can you imagine?
To challenge the
Big go and call your daddy.
Hey, Kábíyèsí.
the revocation. So the case is going to go to court. But before then, you just carry on doing what you are doing Until we are able to resolve it.
419. Èèyàn kan ló pè yín 419 yẹn o, sir.
So that is where we are at the moment. So I want you to go and digest it.
Hey, God.
By Tuesday, we convene again. And basically, there are options.
Imagine.
Everybody must also, the fact that I'm in court does not mean that you shouldn't begin to look at options.
Go and look for your work ló ń sọ fún yín yẹn.
You have to stay working. Very important because you need money to pay your bills.
Imagine.
And one of the ways
Hello, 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 Director.
Let me finish.
Hello, Doctor. Hello, Mr.
Let me finish.
Pius.
I said, let me finish.
There's so much noise. There's so much people are talking, so we can barely hear you. If you can mute everybody and then you can have your way.
Let me finish. I hope you guys are hearing me.
Yes.
Yeah, yes, we can hear you.
Yes, we can hear you.
Okay. There are options. You have to begin to look at individual circumstances. People's circumstances are different. So you have to look at options for yourself because you need to continue to work to be able to do what you are doing. I don't know. I cannot tell when Home Office will send you letters. So I don't know that one.
Can you imagine?
So, but certainly you should expect letters from Home Office anytime. But I don't really know when they will send you letters. Whether it's now, whether it's 8 months time. Some companies, it takes 8 months. Sometimes it takes 6 months. So you continue to do what you are doing, depending when you get your letters. Then when you get your letters, my advice would be before you get your letters, start thinking of how to continue with your pay. I was advising people that you must have an application with Home Office, whichever application you must have, so that you don't allow the one that you have expire. So that is very important that you keep your visa going. Don't let allow your visa to expire. Your visa is still valid. They've not cancelled your visa.
How can they cancel their visa?
Your visa is still valid, and it will continue to be valid until you hear from them. You want to travel? If you want to travel to Nigeria, whatever you are traveling to, you can. But if you are caught in between, you are on your own.
Hey.
So that is
Àwọn èèyàn ní hey.
So by Monday, by Tuesday, we meet again to digest for you to ask questions. Today, I want to go and sleep.
Ha.
Sir, don't go and sleep yet. You tell us not to go and sleep.
Ọ̀dọ́ àgbà
Not possible for you to sleep. You should answer. We came here since 4 months, 5 months ago. We've not even done 1 hour job. They are telling us to go and sleep and continue our work.
Did you hear that?
We are going to hold
Did you hear one of them? He was so comfortable in his own house, sitting like a big man, doing his lips like this, his tongue like this. What Wọ́n ṣàwọn àwọn lílọ́pọ̀ bí àwọn ejò. Ẹ má bínú o, pásítọ̀ mi. Pásítọ̀, ẹ mọ̀ pé mi ò kí ń bú yàn. Bọ̀bẹ́ ṣe ń ṣa ẹnu òpùrọ́ kì í ṣẹ̀jẹ̀. You sat comfortably in your comfort zone, giving it out to them as if owó kọ́ ló fi wọnú ìlú yìí. Announcing to them over Zoom that your license has been revoked. So they cannot even get any job. See the way you were telling them, I don't know what will happen to your visa is still valid. Of course, if you are in a country, you came in even with visitors visa. If it is 6 months they have given you, tí ò bá tí expire, it is still valid. So it's not you that will tell them their visas are still valid. Of course, they know their visas are valid. But what happens next? Do you know that somebody, tẹ́ bá gbọ́ under those people that were all the out of his audience, one said, since we came into this country 5 months, we have not had more than one hour shift. Did I not say that in the first instance? 1 hour shift for the whole 5 months, tó ti wọnú ìlú. Before you even said they revoked your license. Because ẹ ti, you know yourselves that you don't have these jobs. Most of you bringing these people in, you yourselves, you know. You know that a lot of them that you have brought, they have not seen any job to do. And you are still comfortable to bring more. Because we don't care about ourselves. We don't care about, we enjoy when people are suffering. Honestly, inú ìnira àwọn ẹlòmíì làwa ti máa ń jẹ as Nigerians. With every opportunity of making money, we go for it, no matter who it hurts. You don't care. And that is exactly what most of you that you are doing this business are doing. You're not doing it because you are helping those in Nigeria. No, you're doing it for your own pockets. But if you're doing it, look, ọmọ ní gbogbo nǹkan tó bá ti dọ́dọ̀ Nàìjíríà náà lè máa ń bàjẹ́. Èní kọ́ làwọn Asia ti ń kó àwọn èèyàn wọlé. Èní kọ́ ní India ti ń kó àwọn ẹbí wọn wọlé. When I was in Ireland, àwọn India àti Chinese, àwọn ló pọ̀ jù as nurses ní hospitals táwa ti ń ṣe carer, because wọ́n máa ń kóra wọn wọlé ni. Honestly, wọ́n máa ń help ara wọn. But àwa, ó wá tó time ní sítọ́ ní ẹ lọ kó carers wá, ẹ lọ kó nurses wá. Ẹ̀yin nígbà tẹ́yin máa ṣe, ẹ̀yin wá bàjẹ́ ibi tẹ́ mọ̀ pé ẹ ní iṣẹ́, ẹ̀ ń kó àwọn ẹni ẹlẹ́ni wọlé, ẹ̀ ń wá fìyà jẹ wọ́n. A lot of them have become beggars. It's not because they don't want to work, but you have promised them that job that once they get here, they will get the job. But they are here now, no job. Some of them will go to kó wá, téèyàn bá ti lò 5 months with children here. No job for husband and wife. Owó tó bá kó wá, ṣé wọn ò ní ná tán ni? Wọ́n máa ná tán náà. Kọ́kọ́ 10 million wọ̀lú yìí, tó bá ṣiṣẹ́ mọ́, wọ́n máa ná tán ni. Wọ́n á sanwó ilé. The cheapest house téèyàn lè rí, two bedroom sí níbi tẹ́mi ń gbé ní house outside yìí gan, 800, 900, two bedroom, 900, two bedroom. Ẹni tó kó ọmọ mẹ́ta dání, ọkọ àtìyàwó, ṣé one bedroom náà fẹ́ gbà ní? Two bedroom náà ló máa gbà. Kó tó bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́, báwo ló ṣe máa san owó two bedroom yẹn for 2, 3, 4 months kó tó stabilize? Àbí how many of us la lè house èèyàn sínú ilé? It's not possible, because à ń gbé three bedroom ń sìn, àwọn ọmọ ti mú room wọn. Níbo lẹ fẹ́ kó àwọn ẹni ẹlẹ́ni sí? Àwọn tó ń bọ̀, níbo ló fẹ́ sùn sí? That's why you see most people abroad, they will tell you there is no space, because kò sí space. Wọn ò parọ́ now, wọn ò fi ṣèkà, kò sí space. Àwọn náà manage pẹ̀lú àwọn ọmọ tiwọn tó ti jọ plan ara wọn, tó ti jọ wà ń bí ni. Kó pé kò fẹ́, wọn ò fẹ́ ṣe, wọn ò fẹ́ help èèyàn. Àwọn ẹni ẹlẹ́ni á wá gbowó, owó díẹ̀ tó kó wá, wọ́n á fi rent ilé. They will get that job that you have promised them. Ṣé £13,000 wájú ọmọdé owó ni? Why are you flagging this one now?
Kí la ṣe jọ? Please press love and like. They are flagging it. Press love and like, please. 13,000 naira ò ṣọmọdé owó now. If you convert 13,000 naira to Nigeria money today, ẹ mọ ètò jẹ́ ní £13,000, over 20 million àbí èlò? Ah ah, èèyàn kọ̀ọ̀kan, owó yẹn nìkan dẹ̀ kọ́ ló máa ná o. Ọkùnrin, ọkọ àtìyàwó, 13,000 méjì, àwọn ọmọ, owó visa wọn, owó tá a máa fi gbalé ń bí, gbogbo owó tó máa ná. Mo láwọn ẹlòmíín kó 60, 50 million wọnú ìlú yìí tó dẹ̀ máa tán. And things are very expensive here too. Inflation is everywhere. It's not only in Nigeria. Things are very expensive, especially food, very expensive. House rent ti go, ó ti skyrocket gan. Gbogbo nǹkan ti wọ́n. So it's not easy for anybody. So double wahala for these people that you heard one of them said. So most of them have been living on people tó bá nílùú yìí àti little money tó gbé wọ̀lú yìí. So you now sitting comfortably in your bedroom or your sitting room and you're saying you are going to sleep. Pastor, you will not sleep, oh. You will pay back all these people. And it's not pay back alone. You have to give them that job you promised them. I don't revoke him license yín. Go and borrow somebody else's license. You are telling them that they need to still work because they need to pay for their. Ṣé wọn mọ̀ pé ó yẹ káwọn sanwó kíní àwọn ni? Ṣé wọn mọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni? Hmm? Ṣé wọn mọ̀ pé ó yẹ káwọn sanwó ilé ni? They know they still need to keep working. Wọ́n mọ̀ pé ó yẹ káwọn máa sanwó ilé wọn lọ now. So what happens to them if, because if they can't get anything, danger of it, if they can't get anything and that visa expires and they can't do anything, Home Office will ask them to leave. What happens to all the plans, all the money, all the properties sold out? Back to you Nigerians that you are still home. Ẹ̀yin mo ní ọ̀rọ̀ bá sọ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba. Be careful of all these agencies. There are many out there. Olè ni wọ́n. Olè gidi ni wọ́n. Afọ́jú, èmi kọ́ ni máa help yín wá sílé òyìnbó. Ṣé mi náà, èmi kan need help. Èmi kan need ẹni tó máa help mi wọ Amẹ́ríkà. Mo fẹ́ sá kúrò ní UK. Èmi kẹ̀. Don't mind anybody. Nobody is helping anybody. Irọ́ ló ń pa, olè ní gbogbo wọn o. If you come on my life and I promise to bring you abroad, that you should come and do sponsorship of ownership àbí ownership of sponsorship, irọ́ ni gbogbo ẹ̀ o. Èmi ò ní kankan o. I don't know anything about health sector. I don't know anything about it. Nothing. I'm not involved. But àmọ́ wá ń sọ fẹ́yìn tẹ́ wà ní Nàìjíríà. Please. I know things are tough. Walai, I was crying yesterday when I watched our Nigerians in Liberia, bíbo náà ti dá wọn padà. Bí a Libya náà lọ gbà tí wọ́n kó wọn sí deportation center. Nigerians. It goes to show you that the suffering is much. We know. Fumi Arike, I'm fine, ma. God bless you, ma. We know the suffering is much. But is it not better for you to use that 50 million naira and start something in Nigeria? God will see you through. These people are thieves. Olè ni wọ́n, babalá olè ọlọ́ṣà. Most of them have sold their conscience to the devil. Torí ẹni tó bá ní conscience ni tó mọ̀ pé àwọn tí mò ń kó bọ̀ yìí, mi ò ríṣẹ́ fún wọn. Ẹ wá gbà wọ́n sínú ilé bí ẹran. Ẹ ní máa ṣerú ẹ̀. That property you want to sell. Some of you are even doing kí lẹ máa ń pe sales yẹn? Tí èèyàn bá ní problem, kí ló máa ń pe kíní kan sales? Just to get that property off market. You will sell like property of 50 million, you sell it for 20 million. Distress sales, ló máa ń pè distress sales.
No, it's not auction, afọ́jú. Distress sales. You do distress sales on your properties because you want to move on time. Àwọn ẹni bí ìyá sọ fún mi pé, "Ah, ẹ tètè o, torí kọ́ máa sọ cancel àwọn ticket, àwọn visa program yẹn, ẹ láti wá owó." Yes, distress sales ní adé adé. You now put a property that worth 50 million for 20 million naira. That 20 million naira, tẹ́ bá tiẹ̀ ta property, ẹ mọ nǹkan tẹ́ máa fi ṣe ni. Wàláhì, Ọlọ́run kó fàlùbáríkà sí gbogbo iṣẹ́ tá a bá ń ṣe ni. Ká gbàdúrà kí Ọlọ́run kó fi àlùbáríkà sí ni. Ká ní school tẹ́ rán àwọn ọmọ lọ, owó ti wá pọ̀ jù, ẹ withdraw àwọn ọmọ, ẹ mú wọn lọ sí local school. Àwọn eléyìí wá ń gbá yín ni, àwọn èèyàn ń jẹ̀yà nílùú yìí. I am telling you, people are suffering. If you see Nigerians that are here, you will pity some of them. I'm not saying if you've made up your mind to come, please come. So that they won't say pé ẹ kò dá, kò dá, ẹ̀yin jókòó síbẹ̀. That is not it o. God sees my heart. It's just that when I see people like, look at those people now, tí bàbá pastor burúkú yìí, àwọn pastor olè tó yẹ pé wọ́n ti cast wọn dáadáa nílùú òyìnbó àti ní Nàìjíríà. See him sitting. Ó dàbí, ó ṣe bí èèrà orí ìdun, ó jókòó bí ìdun inú ṣúgà, òun náà wá ń roll chair, ó ń ṣe báyìí, "I need to go and sleep, it's been a long day." Ta ló jẹ́ kó òun máa kùn? Òun nìkan dẹ̀ kọ́, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tán ti gbá àwọn èèyàn. So most of these people tẹ́rí tó kúrò ní Nàìjíríà yẹn, they are here looking for jobs even from other companies. Most of àwọn tó fún wọn ní kinní kò síṣẹ́ rárá. A month, wọ́n lè má ju shift kan lọ. Tó má ṣẹ̀ṣẹ̀ rí shift yẹn báwọn máa dúpẹ́ lọ́wọ́ Jésù àtànábì ni. Because èrò ti pọ̀jù tán kó wọlé. Iṣẹ́ yẹn ò lè ká wọn. Àwọn èèyàn wá ń lọ ń live, wọn máa pè yín, "Ẹ àǹtí, ṣe lè fún wa ní nǹkan kan, àwọn ọmọ yín ò tí ì jẹun. Àwọn ọmọ yín ò tí ì jẹun." Tọ́lọ́run dẹ̀ ṣe àwọn ọmọ oríṣiríṣi for everybody. Èwo làwọn ọmọ yín ò tí ì jẹun? Ẹ ní, "Àǹtí, àwọn ọmọ mi ò tí ì jẹun." Èwo làwọn ọmọ yín? Ọmọ mélòó ni ìlú ẹ fẹ́ bí tán? Bùrọ̀dá, àwọn ọmọ yín ò tí ì jẹun. Mi dẹ̀ blame wọn. Ọlọ́run bá rí inú mi. Inú mi dùn gbà tí mo rí most of them tó dé. Ṣùgbọ́n life after tó bá dé bí ńkọ́, what happens to them? Àwọn olè. So tẹ́yìn fún ẹ̀yin tí Nàìjíríà ni mò ń bẹ̀ yìí o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, don't be deceived. Some of you will even accept to come in and say, "I don't even mind. I will stay with my sister." You will be disappointed because by the time you come to my house, you stay 1, 2, 3 months. Tí ò bá ríṣẹ́, máa kanra mọ́ ẹni. It's just nature ni. It's just nature. Kí n jọ́mọ yẹ, kí n jọ́mọ bàbá ẹ. But why is UK shifts like that and not like Yankee? Ah, Yankee shift yín máa ń pọ̀ ní Yankee, kò dàbí ti UK bí. And it depends on the job. When I was working as the support worker, I used to do 8 to 8. So it depends on your kin. 8 to 8 mo ṣe nígbà tí mo jẹ́ support worker. But some of them tó máa ń lọ ṣe domiciliary care, home to home yẹn, àwọn hours yẹn máa ń kéré gan, 15 minutes níbì kan, 35 minutes níbì kan. No, I think the lowest hours tá a máa ń give out ní ọ̀dọ̀ wa, I think it's 45 minutes, 45 minutes shift, 30 minutes shift, 30 minutes shift. Wọ́n máa wá lọ kiri. Ẹ̀yin tó bá ní mọ́tò, mélòó nu wọn dẹ̀ ló gbó ló máa ní mọ́tò? Ìwọ tó ṣe dé, ó ṣe máa ṣe driving test, ó máa so àti kọ́kọ́ ní mọ́tò, ó yìí jìnnà. Ẹni tí ò ní mọ́tò tẹ̀ ń fún ní dom care tó máa lọ káàkiri, tó máa lọ káàkiri, báwo ló fẹ́ ṣe rẹ̀? Dom care is not easy for a newbie tí ò ní mọ́tò in place because of the distance, àwọn ibi tó máa lọ káàkiri, short, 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 short tó máa lọ ṣe. Ẹlòmíà kọ́ lọ wẹ̀ fún yàn kan ni, ẹlòmíà lọ fún yàn kan lóúnjẹ. Àjọkẹ́, lest I forget, how can I order awo alata from Ukraine? Thanks. Oh, you want to buy awo alata from Ukraine? Ah, my brother is selling awo alata in America. Do you know Vinny Omo Iya Jesu? In fact, it's awo alata. I will come and do shakara for you. He has sent me awo alata. But I will bring it. One post here, ó máa tó dé bí nsìn. Màá fi ṣakọ fún yín, gbọ́ ṣakọ fún wọn jọ, máa jẹ awo alata, ìwọ Ọlọ́run àbáyé. If you want awo alata, I can give you Vinny Omo Iya Jesu's contact. I think he has to post it to you From Ukraine. So I don't know how you're going to get that. But I think you pay for shipping and all that. Àti awọ aláta wọn kẹrẹ, ó máa ń ta yẹ́rí yẹ́rí yẹ́rí. Ó lè ráta kan báyìí bẹ́ẹ̀. Bàtà tó wà nínú ara ẹ̀, ó bá ayé èèyàn jẹ́, ó lè ṣẹ́yún. Afọ́jú, I will not keep it for you. It's my own gift. So now, how can you give a newbie dom care tó máa máa lọ káàkiri káàkiri káàkiri, àwọ̀ bọ́ọ̀sì kan, abọ́lẹ̀ abọ́lẹ̀, àwọ̀ kan àwọ̀ kan, bí ìgbà tẹkọ̀ ń fìyà jẹ wọ́n ni? Inú àwọn yẹn ti dùn pé báwọn ṣe ń bọ̀ ń lu yìí o, ẹ ti provide iṣẹ́ fáwọn iṣẹ́. Most of them dẹ̀ ti sọ fún wọn pé in fact ibi tó máa gbé, most of them, ẹ promise wọn ní pé iṣẹ́ táwọn máa ṣe, kí ni placement a máa ń pè yẹn, residential placement, where they will be in the residence most of the time. So tó bá yẹ pé wọ́n ń gbé, tó bá yẹ pé residential placement lẹ́ fi wọ́n sí ni, ó lè máa wà pẹ̀lú àwọn ẹni yẹn. Tó bá ríbi lọ, wọ́n lè lọ sọ́dọ̀ àǹtí lẹ́nì, wọ́n á dúró sọ́dọ̀ àǹtí lẹ́nì, wọ́n á tún mọ̀ pé táwọn bá ti ní shift, àwọn tún lọ, wọ́n lè lọ bẹ̀ for 3, 4, 5 days. Wọ́n lè lọ ṣe live-in carer. Do you get me? But ẹ̀yin máa máa fún wọn ní shift orí bú tó wọn máa lọ kiri, tó wọn máa lọ kiri, tó ẹ̀ fún wọn ní direct shift tó pẹ́ tó gùn, torí ẹ̀yin gan ò ní lọ́wọ́. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Nàìjíríà, mo fọlọ́run bá bẹ̀ yín, torí tẹ́ bá fẹ́ dé sọ́dọ̀ àǹtí Àjọkẹ́, akànra mọ́ yín tó bá ṣe díẹ̀. Kò sẹ́ni náà, ìkanra máa bá lọ ní. Ìyá àtọmọ gan tọmọ ti dàgbà tó ń bá ìyá gbé gan, ẹ máa kanra mọ́ra yín lórí ọ̀rọ̀ náà ló ti máa bẹ̀rẹ̀. Daddy wá ṣẹ̀dẹ̀ láti Nàìjíríà, every minute wọ́n máa tanná sílẹ̀. Mo wá ń kanra níjọ́ kan, mi mọ̀ pé àwọn náà ṣọ́ mi, bí èmi náà ṣe tanná lẹ́lẹ̀ ẹ̀, ìwọ náà tanná lẹ̀. Mo ní à bẹ́ẹ̀ yín tanná lẹ̀ gidi ni, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú ajé ẹ̀ ń tanná lẹ̀ ni, because wọ́n ṣẹ̀dẹ̀ láti Nàìjà ni, ìtanná lẹ̀ ti mọ́ wọn lára. Meanwhile, bí every minute àwọn máa ń paná. So the same thing with somebody that is just coming newly to your home. Ó lè ti mọ̀ pé àǹtí máa ń paná wọn every minute o. Apá tó bá lọ gbàgbé, á di kanra mọ́ mi, á di pé mò ń kanra mọ́. Oúnjẹ mélòó ni mo fẹ́ sè? Kápẹ́ mi nìkan ni àtàwọn ọmọ, àwọn ọmọ lè ti lọ sí school, kó yẹ pé bóyá boarding lọ́wọ́ àbí wọ́n wà yunifásitì àbí wọ́n sí ilé, pẹ́pẹ́ mi nìkan àti daddy nìkan ni. Tẹ́lómi bá ti wá dé bí, á wá di pé ah, every time ni màmá sóúnjẹ mi lè níyà wo ọmọ noodles la máa jẹ lẹ́ni o. Tí bá ti ṣe noodles lẹ́mẹ̀wàá, wàá wọ́n ló máa lọ cast mi ta pé àǹtí Àjọkẹ́ ò tiẹ̀ mọ̀jú kó máa ṣe noodles tí ò lẹ́ran nínú lọ. Every night, àǹtí Àjọkẹ́, ẹ̀wà ló máa ń sè. Wọn ò tiẹ̀ ní nǹkan gidi tó ń sè, àfẹ̀wà yìí ṣáá ni. Do you understand? So it's always tough. Afọ́jú said, but in America, there is factory work in America for people that has no papers. Here too, they have such jobs. But you know, the visa they are coming in with is a different visa. Visa tó fi wọlé is healthcare visa ló fi wọlé. Dà pé wọn ò dẹ̀ gbọ́dọ̀, wọn ò lè share me apart from iṣẹ́ yẹn. Find out from people, I don't know. Nǹkan tó fi wọlé ni. So a lot of people will keep their home. Ó tọ́ ni. Wọ́n máa keep it from strangers because mi fẹ́ kó wá rí nǹkan tí mò ń ṣe nínú ilé mi. Bí mo ṣe ń jẹ̀wà everyday mi, èmi ló yé. In fact, tí bá fẹ́ so para mi nínú ilé, kò sẹ́ni tó mọ̀. But tó bá ti wà pẹ̀lú mi sí, màá máa tú ara mi nílé ṣe ẹ̀wà tó kí má bàa fi so pa ẹ́ sínú ilé. So it's always terrible having people around you. And àìmọye àwọn èèyàn náà tó ti help èèyàn, tó ti gbàyàn sílé, tó yẹ pé àwọn èèyàn gan ló kó bá wọn. So many of them. We saw one that went to America. Months tó débẹ̀ ló mú gbogbo ike bàbá yẹn, ló jí gbogbo ike ẹ̀, ló fi lọ ṣe odù. How many you can count? So many. So be careful of all the promises before you leave your country. You say, please, why is UK too particular about money? Ah, I need ẹ mọ̀ pé kí ló ń kọ ìlú wa, ìyá wa conservative ni wa, àwa ò ní a manage ní ni, a manage ìlú yìí ni. Ah, àwa kanra gan. Ah, a kanra o. They can find another job, but it's not easy. That's what I'm saying. It's not easy for them. Visa tó bá fi wọlé, how will they renew that visa tí wọ́n bá fi ṣiṣẹ́? Do you understand? Some of them are lucky. People are getting them as nannies and all that. But èló ni nanny fẹ́ gbà? Torí àwọn Nàìjíríà ẹgbẹ́ wa náà ló máa ṣe nanny fún. Ara ń kan Gaza gan. Ara ń kan Gaza. So So irú àwọn bàbá yìí ni kẹ́ wá bá mi fi àdúrà kan ràn wọ́n lọ́wọ́. Most of you that you're doing this business of bringing in people and you know for fact that you don't have jobs for them, please, ọwọ́ òfin á mú yín o. Ẹ jẹ́ n sọ Yorùbá, ọwọ́ òfin á mú yín o. Wọ́n máa cast yín gbẹ̀yìn ní lágbára Ọlọ́run, just like bó ṣe ti ń cast yín lẹ́yọ kọ̀ọ̀kan, and you answer for all these your atrocities, because the government is not telling you to go and sell that certificate. Wọ́n ní shortage, excuse me, wọ́n ní shortage of staff here, and they feel that let them extend it to these countries where people are looking for a job. Bring in your people, let us help them. Ó ní iye tí owó tí certificate yẹn gan bá wá, bóyá lẹ́lòmíì ní bóyá ló wọ 1,000 tó jẹ́ kó fi wọ̀lú yìí, ẹ̀ẹ́dẹ̀ gba 13,000 lọ́wọ́ wọn, 15,000, depending on àwọn tó ń ṣe lóríṣiríṣi ni wọ́n máa sọ fún ẹ, guarantee 100%,